Ìdúró mi níhìn lónìí wá sí òtọ́ sí mi. Torí pé bàbá yìí ìríru wọn rí. Bàbá tó já sí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tá bàbá yìí, wọn ò tara ẹnìkan lọ́ta, ara gbogbo wa yìí tí wọ́n ń sàpọ́nlé fún ni wọ́n fi lọ́ta. Wọn ò dọ́ta ni. Àwọn tó ní ẹni tí ò níyì tí wọ́n sì bu iyì kún lójú àwọn ọ̀tá rẹ̀ náà ni wọ́n dọ̀tá ìtòun sí. Ìsìn padà bọ̀ wá bẹ̀. Àmọ́ mo kí kọ́kọ́ kí bàbá wa lọ́fà. Séwù ni ẹ bá ń ṣe? Ẹ bá wí bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wí lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ bá pọn yín lé, ó pọn rẹ̀ lé. Á ń bèlé àpọ́nlé tẹ́ ẹ sí bọ́ra yìí ti pọ̀ jù. Níjọ́ kan mo sin ẹnìkan lọ fà. Ó kàn pè mí pé dákúnjájọ sí lọ́fà yìí mọ̀ pé ojú agbo ní lọ. Èmi bá wọ aṣọ kan jáńpé báyìí. Nígbà tí yọ sójú agbo, ojú agbo ń kún tó agbo yìí. Bàbá ọlọ́fà ló wà mẹ́. Kí n tètè mọ̀ báwọn ni. Mo ṣe yọ ọlọ́kọ̀ọ́kọ́ báyìí tí wọ́n rí mi báyìí, èmi ni wọ́n ń kí, wọ́n kò mọ̀ pé mo bẹ́ẹ̀ nìkan wáyìí. Wọ́n àgbẹ̀rún tó lọ́mọ sí wọn. Wọ́n ní ẹ̀yẹ làwa mọ̀, àwọn òmò ń tọ̀ ẹ̀yẹ tó kọjá. Kẹ́mi wá kí mọ́kàn wọ́n kí yín lónìí. Ìmọ̀ ara mi. Á ń bèlè ẹ ti ń sàpẹ́lú wa lọ́jọ́ tó ti pẹ́. Ìní lọ́bẹ̀ lónìí. Bàbá mo kí yín. Ọlọ́run bá sàlékún ẹ̀mí gígùn fún yín. Ẹ dá gbogbo ẹ̀yin bàbá wa, àyè nígbà mi dárúkọ yín lọ́kọ̀ọ̀kan ọmọ ẹ̀sẹ̀ wọlé. Bàbá Adáyàngiri, mo kí tí bàbá wa ní Raisul Muqaddamin àti bàbá wa Dr. Dasuki. Ẹ dákun, ẹ jẹ́ fi kí gbogbo ẹ̀yin bàbá àti bàbá Khalifa oníkan. Ẹ dákun tó tọ́lọ́ ẹ̀ bá gbà bẹ́ẹ̀. Ẹ máa pé mi sọmọ bẹ́ẹ̀. Mo wá kí bàbá ya Sattar. Mo kí ọlọ́ba kí wọ́n á kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tọ̀ kúrò èèyàn àtàwọn atájọ jẹ́ àbítẹ́ já sáájú mi. Gbogbo ẹ̀yin elétò, gbogbo ẹ̀yin bàbá wa ní tẹ́jẹ́ mọ̀dárísù láti rí bàbá wa Amidu Mahad. Ó fi kárí gbogbo tí ń jẹ́ ọmọ kí ó pátápátá akíra pé assalamu alaikum wa rahmatullah.
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wá sí ní ó pín sí mẹ́ta.
Bàbá Sákísà láti Markaz wọ́n kí yín wẹ̀ káàbọ̀.
Jazakumullahu khair. Kí n tó wọnú wá sí, mo kí bàbá wa ọlọ́lọ́ ọba ìlú Ìlọrin. Ẹ dákun, ẹ bá ń gbé lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń gbé lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run mọ́ bọ́lá wọn jẹ́, bá sàrí pọ́n àlàáfíà ara fún wọn, bá rọ wọn lójú, wọ́n dé tó mú wọn lọ́wọ́, tílé àti tòde. Ọlọ́run mọ́ sábà wà pẹ̀lú wọn. Wala la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ jẹ́ wọlé pẹ̀lú àyà yìí. Ọmọ kéwà fàgbà àṣà kan máa pọ̀ tí wọ́n lálàá. Yìí tó kọ́kọ́ pamẹ́lẹ́kún yọ ti bàbá yìí. Wọ́n á wò pé gbogbo àwọn tí mo fi sásọ ni wọ́n ń kù láyé. Ìjẹ́ lónìí ti bàbá wo onírè, bàbá Idris onírè. Ìgbà wo ni ti bàbá Yáyá Adábàtà? Bàbá ń jáwó dọ̀rọ̀ bá sàlékún àlàáfíà ara fún wa. Bàbá ìmáàmù àgbà ń tàwọn dọ̀rọ̀ bá sàlékún àlàáfíà ara fún wa. Ìmáàmù àgbà ní Ìnísà, ìgbà wọn ní tiwọn? Àtàwọn bẹ́ẹ̀ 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 lọ lọ́yọ̀ọ́ nìbàdàn. Àwọn tí n fi tí mo lérò pé yóò máa jẹ́ aṣọ òbúra mi lọ́lọ́run gbà. Ó wá jẹ́ sun ẹkún àti fẹ́. Àwọn jẹ́mọ́ yìí wá sọ pé àkàrà ẹ dákun ìsìnkú dé sẹ́mi wá ní ìrí mú mọ́ra ni. Kọ́lọ́n kó mọ́sà bá ń ṣe ní kí wọ́n sunkún lójú àgbò yìí lónìí. Inú àwọn tí wọ́n sàdéhùn pẹ̀lú Ọlọ́run Tí wọ́n á síra láyọ̀, wọ́n gun òkè tó ju sánmà lọ. Wọ́n gun òkè tó yọ̀ ju kúnmú lọ, wọ́n sì rí igun nírọ̀rùn.
Allah.
Inú orú wọn lọ́lọ́run ọba ròyìn fún Ànábì Muhammad wípé minal mu'minina rijalun sadaqu ma ahadullahu alayhi mabọ̀.
ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Ọlọ́run dá ayé dọ́kùnrin ó dóbìnrin, nínú ọkùnrin àmọ́ wá róbìnrin, nínú obìnrin àmọ́ rọ́kùnrin, nínú ọkùnrin á tún máa ráwọn èèyàn yí èèyàn tó jọ́kùnrin. Lọ́lọ́run ní sọ fún ọbẹ̀ èèyàn nàná ẹ̀fún wa wípé
من المؤمنين رجال.
àwọn tá a pè ní mùmí ní akí èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n níwájú Ọlọ́run. Ọlọ́run wá tún ń sọ fún wa pé nínú wọn àwọn èèyàn yí èèyàn tó bẹ́ẹ̀.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Máa bọ̀ torí àsìkò tí lọ yìí. Àdéhùn tí wọ́n gbà pẹ̀lú Ọlọ́run, wọ́n sì mú ṣẹ, wọ́n lò ó, wọ́n fi sí ráráyọ̀ níbẹ̀ nínú wọn.
ومنهم من قضى نحبه.
Tí wọ́n bẹ nínú àwọn tí wọ́n gbà àdéhùn ni wọ́n lò ó fá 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 fáwọn òjò sú àwọn.
ومنهم
Mọ́lá Yusufu láyé àfàgbà sàkámà, àwọn kan bẹ tí wọ́n gbé àdéhùn lójú ayé wọn náà, wọ́n sì padà. Àwọn kan bẹ tí wọn ò gbé àdéhùn lójú ayé àfàgbà, wọ́n sì padà gbé àdéhùn. Bẹ́ẹ̀ náà ní láyé bàbá tàná, ń bẹ nínú àwọn tí wọ́n gbé àdéhùn tí wọ́n dúró dáadáa pẹ̀lú Ọlọ́run.
ومنهم من قضى نحبه.
Àwọn ní àwọn kan bẹ nínú wọn, nínú àwọn tí wọ́n gbàdéhùn tí wọ́n padà padà, àwọn kan bẹ tí jẹ́ pé wọn ò gbàdéhùn tẹ́lẹ̀, wọ́n padà gbàdéhùn pẹ̀lú Ọlọ́run.
ومنهم من ينتظر. ومنهم من قضى نحبه.
Lẹ́nu gbàtẹ́mi náà dérí ipò yìí, ń bẹ nínú àwọn tí wọ́n gbàdéhùn látọ̀dọ̀ àfáàgbà, wọ́n gbàdéhùn lọ́dọ̀ àwọn tàná, wọ́n tún wá gbàdéhùn lérí tèmi bí wọ́n ti wá gbàdéhùn ní náà.
ومنهم ينتظر.
Máa kọ́dọ̀.
ومنهم من قضى نحبه.
Wọ́n kíyèsí tọ́lọ́. Ibẹ̀ nínú wọn tó jẹ́ pé wọ́n lo ìsẹ̀mí wọn lérí pé àníṣẹ́ lérí àdéhùn tá a ti rà ní yí ẹsẹ̀ padà, wọ́n sì padà kú sírí ẹ̀. Wọ́n mi ní ọ̀hún máa.
ينتظر.
Ètò wọn bẹ nínú wọn tó yẹ pé wọ́n tún retí Ọlọ́run pé lérí àdéhùn táwọn ṣe iṣẹ́ ibẹ̀ náà làwọn kù sí.
وما بدلوا تبديلا.
Bá dà Ìtẹ́ ìbá ṣe yóò gbà, bí ẹ bá ṣe eré yóò gbà rí, bí ẹ bá ṣe kàyókù yóò gbà. Ọ̀rẹ́ bàbá yìí ò lọ́ta fúnra wọn. Bàbá yìí ta ọrẹ, ó bù háyà. Bí wọ́n ṣe ń tọrẹ tó, wọ́n ń tọrẹ owó, wọ́n ń tọrẹ ipò, wọ́n ń tọrẹ iyì, wọ́n ń tọrẹ àṣẹ. Tábàárẹ̀ ni gbọ́lọ́wà olóhùn wa ni pàdé wa ní sákúlà ní Kùránì lómi akéwì Kùránì fún wa. Ó sì kí Alkùránì tán, wọ́n ní lágbáyà mówó Alkùránì wa 50,000, wọ́n sì jù sí lápò wọn ní máa lọ rí 200,000, 200,000.
من المؤمنين رجال
Wà nílò Ọlọ́run, wà nílò náà ìkámìl.
صدقوا ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه ومنهم
Ìlọrin láwọn ẹgbẹ́ ké wọ́n máa bá dà lọ. Bàbá ìmọ̀mọ́ àgbà ní náà lẹ́nìkan wà yẹnu sùn títí tó pè ní kèfèrí. Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Allahumma Annabi Muhammad ani Allahumma aadi qaumi fa innahu la ya'lamun.
Tí mùsùlùmí lórí ilẹ̀ mọ́ ní ẹ̀sán àbájẹ́ kẹfẹ́.
Tí bàbá ìmọ̀mọ́ àgbà bẹ́ẹ̀ jẹ́ kèfèrí, ajẹ́pọ̀ kò sí mùsùlùmí ó lé ilẹ̀ mọ́. Apèyàn ní ìmọ̀mù tí ń kírun láti bí tí ò díngbà kan, ń kírun jímà tí ò díngbà kan, ọmọ pé ní kèfèrí. Ọmọ pé tọ́ bá ti pèyàn kèfèrí tí ò jẹ́ kèfèrí mọ̀ wọ́n kèfèrí.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه.
Ah, ṣe sí máa pẹ́. Ẹjá jọ gbalada wà mí ní ọ̀ máa yà lẹ́nu wà máa bá dànù. Tí Tí wọ́n sí pé inú àwọn kan máa dùn wípé bàbá ìmọ̀mọ̀ wọn kò láyé, tani ò ní kò láyé? Wasáwà lè mọ́ọ̀tù bayna lè khaliqi tura wa kulluhum ra'inu lil fana'i.
وسوى الموت
Bayna lè khaliqi sọ̀rọ̀.
وسوى الموت بين الخلق ترى.
Ẹ̀rọ bá pariwo Ọlọ́run.
فإنهم
Ra'inu lil fana'i. Tani ò ní kú? Wàsáwà ní mọ́ọ̀tù, ọlọ́wà yóò kú, ọlọ́lá yóò kú, abipò yóò kú, olòṣì yóò kú, tálíkà yóò kú, èèyàn yẹpẹrẹ yóò kú, abipò yóò kú, ẹni gómìnà yóò kú, pírẹsidẹ̀ntì yóò kú, àfọ́ yóò kú, gbogbo ẹni tí ń bẹ láyé yóò kú láyé.
وسوى الموت بين الخلق ترى. فإنهم
Ra'inu lil fana'i. Àwọn Yorùbá wọ́n ní àwáyé ikú òsí. Àbí ẹ̀kọ́ ni wọ́n yìí? Àwáyé ikú òsí. Tálẹ́ni tí ń bẹ láyé tí ò ní kú? Bí bàbá ṣe kú tọ́ ń yọ wọn ni wọ́n ló kú jọba.
وسوى الموت بين الخلق ترى فإنهم
Ra'inu lil fana'i. Torí àsìkò yẹ wá lọ bí àwọn ọlọ́mọ kéwú táàmù ìyàfá wa má nínú ẹni tí a sọ̀gbá àfáà ni bàbá sọ pé wà líyí ọlọ́ ni wọ́n, sọ pé àfáà tó gbé àfáà mi ni wọ́n. Àmọ́ lọ́dọ̀ bàbá sí ọmọ, ọmọ náà lọ́mọ ọmọ jẹ ẹ̀ sì pariwo Ọlọ́run. Bàbá ìmáàmù Ọ̀fà, bí wọ́n ṣe jẹ́ àfáà àgbà tó yìí, wọ́n tún láàfáà abẹ́ láàfáà nìsà. Bí wọ́n náà bá láàfáà, sọ pé Allahu Akbar. Bí bàbá ṣe jẹ́ àfáà tó ní, wọ́n tún láàfáà, wọ́n wá síra pẹ̀lú àfáà wọn. Ìsọ ti gbà tí wọ́n fi ń kéwú. Mo lè wà láyé ńgbà náà kí máma tó ojú ọmọ kékeré lọ sí fi ń wò méjì sí. Àbí ẹ Yorùbá ní Muhammad lọ́rọ̀, ẹ Yorùbá nẹ́bì ni jẹ́ ń túnà sí ara mi díẹ̀ lónìí ní èso ọmọ 60 years. Ọkàn wò mí, ẹ̀yìn dá ìrùn gbọ̀n mi ni. Ẹ pariwo Ọlọ́run. Sọ pé wàlámú ara sáhásán.
ولم أرى شخصا آتاه الله شأنه.
Wáyù sí ní dùnmàjídá kòláhó lè mọ̀rọ̀ bí i.
ويسند مجدا كله لمربه.
Èmi mo sọ bẹ́ẹ̀, mo wọ ayé fáá, mo wá wo gbogbo ọmọ kéwú ayé àti bàbá àjìnkù.
ولو أرى شخصا آتاه الله شأنه.
Mo wò nínú àwọn abipò ayé, mo wò nínú àwọn olóṣèlú ayé tọ́lọ ń bùn ní ipò tó bùn lọ́lá.
ولو أرى شخصا آتاه الله شأنه.
Pẹ́pẹ́ gbogbo ohun tí èèyàn máa ń sọ pé èèyàn ń wá láyé lọ́lọ́run ti fún un mọ́bọ̀.
ويسند مجدا
Kúláhó lè mọ̀rọ̀ bí. Gbogbo báwọn ṣe ni ó tóbi tó ní, yóò wá sọ kalẹ̀. Tó bá ti rí àfá rẹ̀, yóò wá gbé gbogbo ẹ̀, yóò wá gbé fún àfá rẹ̀. Bàbá ìmọ̀mọ́ àgbà, nígbà tá a fẹ́ ṣe 30 years anniversary remembrance àfá àgbà, wọ́n á pe gbogbo ọmọ kéwú tí ń bẹ káàkiri gbogbo àgbáláyé. Gbogbo wọn á pé bàbá ìmọ̀mọ́ àgbà ni wọ́n á sọ pé wọ́n nígbà táwọn jàmáà bu iye tí wọ́n dá tán, bàbá mọ́ wọn ni ẹ má dá nǹkan kan pẹ̀lú gbogbo tánà ìgbé.
ولو أرى شخصا
Ẹ bá ń sẹ́lẹ̀ ní.
آتاه الله شأنه.
Mo fẹ́ sọ ìtẹ́ ṣe fún àwọn àgbà, mo fẹ́ sọ ìtẹ́ ṣe fún àlífà tánà, mo ti fẹ́ ṣe tó sọ fẹ́mi náà lónìí.
ولو أرى شخصا آتاه الله شأنه ويسند
Wọ́n padà sẹ́yìn mọ́. Màjídá ẹlẹ́sọ kúlà ó lè mọ̀rọ̀ bí.
Ìjọ tí wọ́n wá ń ṣe mítìnì, àyílà wá bá wọn, wọ́n sì kírun. Wọ́n wá ní ké kálukú lọ sálù àlá, gbogbo wọn sálù àlá tán, àlífà sálù àlá tán, gbogbo wọn dúró. Wọ́n wá ní kàlífò ṣáájú àwọn làwọn sì làdá ni. Àlífà kọ́ tí wọ́n ní rárá, ẹ̀yin lẹ́ kírun fún wa, èmi sì ní sì làdá ni. Wọ́n wá sì kọ́ ọmọ, àlífà wá kírun jọ náà. Ẹ̀ sì pariwo Ọlọ́run jáde.
الله شأنه.
Ó di bẹ́ẹ̀ ló jẹ́ mọ́.
ويسند مجده كله لمربه.
Ìgbà tó wá tún díjọ áfúlà báyìí, bàbá ìmọ̀mù aláwọn làwọn ó ṣe rọ́ ìlú. Gbogbo àwọn èèyàn nígbà tí wọ́n ní rárá, èmi ní ṣe rọ́ ìlú lónìí. Àwọn ni wọ́n wá ṣe rọ́ ìlú níjòkó hafla talatuna aman. Àwọn náà wá jòkó jọ náà. Ẹ dákun, kéésà àwọn àlífà ni wọ́n kọ́ wọn. Bàbá tó bí àlífà ló kọ́ wọn. Àlífà wá kò láyé tán, ta rò pé tán, àsọ́sẹ́ ìbẹ̀rẹ̀ gan ni. Wọ́n lámú ara sáhásọ́.
الله شأنه.
Káwà wo 30 minutes, 30 minutes.
كله لمربه.
Ìjọ tí wọ́n kọ́kọ́ ṣe màmá kìfẹ́ mi, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, tí bàbá yìí fẹ́ pọ̀. Èmi sì ní tẹ́yìn bá ti ń pọn mi léjú, èyí lè súnmọ́ wọn. Tó bá ti ń sàpálẹ̀ mi wọ́jù, ara mi yóò máa kọ́ ìmọ̀ sá fún wọn. Bàbá ìmọ̀mù tí wọ́n bá ti wá rí mi, wọ́n pè mí. Àfáà mi bólẹ́wà. Jẹ́ wá gbé, mo ní wàásí kan ní yìí ní nǹkan bí yóò ti tó nǹkan bí 23 years. Ẹ ti rántí? Lẹ́yìn yìí, wọ́n pé kí n máa ṣe wáàsí kí bàbá ìmọ̀mù àgbà kí wọ́n á gbọ́hùn mi nulé níbẹ̀. Kán níta ní ṣe wáàsí kan ní ọmọ àlífà sàkámà ni. Mo á ní jẹ́ sálámà sí wọn náà. Mo á débẹ̀, wọ́n ní wọ́n bọ̀ wá tí ń jòkó. Táìmù sì ti pé.
Rọ́ìdù tí ń pè wá lójú
Lọ́ìdú tí ń pè wá. Ìṣẹ́jú 15 wọ́n è jáde. 30 ìṣẹ́jú wọ́n è jáde. Àwọn èèyàn sọ pé, "Ah, ẹjá máa lọ," mú ní ìní lọ. Wákàtí kan wọ́n jáde. Ẹyọ bá ní Muhammad. La ilaha illallah.
ويسند مجده كله لمربه.
Ó wá jáde, ipò á ti ní kí àfá yìí, àbíta mo ní ẹ lọ lè máa ṣe wá sí ti, èmi ò ní kú oyin o. Àfá lára ìdí òpòpò, òun ló pè mí wá síbẹ̀ ìjọ náà, mo pé lè àná wọn ni. Òun wá ń bínú pé wá, wọ́n lọ, wọ́n wá sí wá sí wọ́n parí wọ́n wá bá wa. Bàbá wa jáde wọ́n ní, "Ah, àfá mi, tí ò sí?" Wọ́n ní, "Akramakumullah, Ọlọ́run bóyin láṣìírí. Àwa sí wá sí kan bẹ́ẹ̀ ni wọ́n ní kí n sálámà sí wọn. Ah, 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 ẹ tètè má lọ, ẹ tètè má," wọ́n ti parí sà. Wọ́n ní, "Ah, subhanallah, subhanallah, yóò dùn wọ́n. Ah, yóò dùn wọ́n, yóò dùn wọ́n, yóò dùn wọ́n, yóò dùn wọ́n. Ah, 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 àsìfẹ́ ká ṣẹ̀ wọ́n, a ti ṣẹ̀ wọ́n, a ti ṣẹ̀ wọ́n. Ah, àfá mi. Ah, ah." Wọ́n wá tẹnu mọ́, ó tó ìṣẹ́jú 15. Dákun ní sùúrù. Wọ́n ní, "Ah, ah, ẹ dákun, tó bá ti dijọ́ mi, tó bá ti jẹ́ ẹ̀yin, tẹ́ ẹ bá ti bèèrè mi, tẹ́ ẹ bá ti lò ṣẹ́jú 5 tí dìde, tí jáde, mo yọ̀ǹda yẹn máa lọ́ntì." Ah, ọ̀nà jìn, ọ̀nà jìn mọ́lá Yusufu. Wọ́n ní tẹ̀mí àti ní 30 tọmbúlà wa 10,000 náírà. Láà 20. Wọ́n kọ́kọ́ wí wọn ni. Wọ́n ní láà 20,000 náírà. Wà kó wa, wọ́n ní, ẹ má bínú, ẹ dákun. Mo tó tún sọ lẹ́ẹ̀kan sí, tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ lò ṣẹ́jú 15 tí ìbá ti já, tó bá ti jẹ́ ẹ̀yin, mo yọ̀ǹda yẹn máa lọ. Ó di mélòó jẹ́ mọ́? Ààyè mọ́ yẹrẹ mọ́. Ó di mẹ́rin. Wọ́n tún kó bẹ́ẹ̀. Jẹ́ ń fọ àwọn kan. Gbogbo alájọ wà nílé kéwú níjọ́ tán fẹ́ fi ilé kéwú tí wọ́n sẹ̀ parí lélẹ̀. Níjọ́ tí wọ́n á parí ẹ̀, gbogbo yín náà lẹ máa àrà tí wọ́n dá ní ojú agbóúnjọ òun tán ní ìjókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn.
Níjọ́ tí wọ́n á parí rẹ̀, akírun àsùbá àtàn tí mo kọ́ àwọn kírun náà, wọ́n á sùn lérí bẹ́ẹ̀dì pé kí n máa sinmi. Nǹkan rí fóònù, ẹ́ bàbá ìmáàmù, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Musa rí rọ̀bọ̀kú afáàmì wọ́n akẹ́rẹ́mọ́kùnrin ìbúlẹ̀wà mo ní mo wá lé ẹyọ jí sí mi nísìn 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 nísìn. Ẹ̀yìn wà náà Muhammad. Bọ́ọ̀ ni pé náà mo fi sọ́wọ́ àti òtítọ́.
ويسند مجدا كله لمربه.
Wọ́n ní ẹ̀yin àtàwọn tẹ́ẹjọ jẹ́ ẹ̀yin, àwọn tí wọ́n jẹ́ ẹ̀yin àtàwọn tẹ́yìn náà jẹ́ àwọn náà, kẹjẹ kan jẹ́ mẹ́ta kẹsì kẹrin wọn. Wọ́n sáré pé àwọn tí mo rí nítòsí, ó yẹ já lọ. Bàbá ìmọ̀ mi àgbà yọjú sáwọn. Á dé yìí tí wọ́n gbóhùn mi lẹ́nu ọ̀nà, wọ́n pàdé mi lẹ́nu ọ̀nà ni. Wọ́n ní wọ́n yẹ já lọ. Sẹ́ni tó lè wa mọ́tò yín bẹ, mo ní bẹ. Wọ́n ní jọ́nà. Wọ́n ní kó máa gbé mọ́tò tẹ̀lé wa, ẹ̀yin ẹ wọlé ẹjù kó tì mí yà. Àwájọ gbéra, wọ́n wá ń sàlàyé ibi lẹ́nu ọ̀nà nínú mọ́tò lójú ọ̀nà wípé ilé kéwú tẹ́ wá bá mi ṣàdúrà fún síngò ní àti parí ẹ̀. Wọ́n á wò pé àfá ńlá wo ló lè bá mi sí. Wọ́n á rí pé kò sí àfá kan tó tó yín ju àfá mi, àfá ń sàkámà lọ. Mo fẹ́ kẹ́ wá bá mi sí. Wọ́n wá àwọn lọ lójú ọ̀nà, wọ́n ra mínáràsì, wọ́n ra omi, wọ́n ra pure water, wọ́n ra bisikíìtì. Àwa dọ̀hún, wọ́n ti ránṣẹ́ sí gbogbo tí ń jẹ́ àwọn ọmọ, gbogbo àwọn àfáà ni wọ́n mẹ́yìn lọ́jọ́. Wọ́n wá ń sọ fún ọjọ́ náà wípé àfáà wa gbà ni mo ní wọ́n bá sí àyè. Àwọn làfáà wa níjẹta lánàá àti lónìí, àtọ́lá, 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 àtọ́lá.
ولما سقط
Ẹ bá bínú pé mo sọ̀rọ̀ yìí o, ìgbọ́dọ̀ má sọ ni o.
الله ويسند مجدا كله لمربه.
Wọ́n wá sọ, wọ́n tún tún sọ, wọ́n wá ní ọ̀rọ̀ tí a bá ń tẹnu wọ́n fọ́mọ, à ń sọ fún kó mú sọ́wọ́ sí kó má fi jẹun. Mo tún sọ fún yín pé níjẹta lánàá lónìí, àtọ́lá, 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 àláàfáà mi tójú àfáà wà ń sàkámà lọ. Wọ́n wá fi 50,000 sí mi lápò. Àwọn tí mo tẹ̀lé wọn fún wọn 10,000. Wọ́n á fún gbogbo ọmọ ní wàràkàtàyìn, wàràkàtàyìn, wàràkàtàyìn. Ẹ Yorùbá ní Muhammad zakaria.
ولما سقط أعظم الله شانه
Ìjọ Jímọ̀, aago 1:30 ti kọjá.
ويسند مجدا كله لمربه.
A ti wà ní tòtù. Wọ́n ní nígbà táwa ṣe tán, wọ́n ní ẹjẹ́ wọ mọ́tò kan gbogbo rárá, èmi ní gbé mi délé báyìí. Wọ́n wá gbé mi délé adéyànà, wọ́n ní kí wọ́n gbé wọn ní rárá, àwọn wọlé ni. Wọ́n wá wọlé bí táwọn pàtì mọ́tò sí, wọ́n sẹ̀ wá sọ̀ kalẹ̀. Wọ́n wá kí mi, wọ́n wá yọ̀ǹda mi. Àwọn ọmọ tí ń bọ̀ lọ́nà lẹ́yìn. Wọ́n fi wá sẹ̀ lọ́dẹ kí wọ́n jí máa jọ́nà lọ. Ẹ sì pariwo Ọlọ́run. Ọlọ́run tó wá jẹ́ pé gbogbo tí wọ́n ṣe yìí ló kún mi lójú, ló kún àfàgbà lójú, ló kún àwọn eléríire lójú. Ọlọ́run bàbá ìmọ̀mù, Ọlọ́run bá tún sáré kún kẹ́. Ìjọ tí wọ́n fún ọ ní pósítà, wọ́n kẹ́ pè mí ní èmi tẹ́mi ń ṣe fàájì lọ́wọ́ tí mo kàn wọ́ sọ kan. Wọ́n ní àfáà mi wọlẹ́wà, mo ní mo wálé, ẹ pàdé mi ní mọ́sálásí ẹ̀bù nísìn. Mo bá débẹ̀, ìdébẹ̀ só ti tó ni tí ò bá tó Yorùbá ní Muhammad. Wọ́n ní wọnú mọ́tò nínú pósítà, wọ́n á wọbẹ̀, wọ́n ní orí tọ́lọ̀ sí fún wa ni. Wọ́n á wo pé ta ni ó ṣáájú tí ó lọ bá dúpẹ́ fẹ́ni tó sọrí náà fún wa. Wọ́n rí pé àfágbà sàkámà ní gbogbo rọ̀ pé àwa débẹ̀ ìjọ náà lọ́hùn, ẹni tó wá fún wọn ní dollars, wọ́n tún wá fún mi, wọ́n tún fún mi nù rẹ̀. Ẹ dákun, ọmọ kéwù wọn ní ìṣerú èyí máa ń pa oyin tí wọ́n ní máa sọ àníkó yìí o. Wọ́n gun òkè ìjẹta, wọ́n gun tàná, wọ́n tún gun èmi tòní, wọ́n sì sọ̀ kalẹ̀ dáadáa. Ìwọ ilé àfáà rẹ̀ jọ̀wọ́ lọ ti débẹ̀. Àfáà rẹ̀ lọ fi táyé lórí social media.
La ilaha illallah.
Níparí, àwọn ọmọ bí tèmi, wa'tasimu bi hablillahi jami'an.
Wala tafarraqu. Níjọ́ nígbà tí bàbá Khalifa ń ṣe tán tí wọ́n kú láyé, wàláhì, wọ́n á pè gbogbo àwọn ọmọ àti tí ń bẹ káàkiri káàkiri káàkiri. Wọ́n á pè wá. Wọ́n ní tí ìbá ti sí nlé o, múrí ló kàn.
Wallahi.
Tí wọ́n náà bá sí nlé, ẹni tó tẹ̀lé ló kàn. Ẹni tó tẹ̀lé ò bá sí nlé, ẹni tó tẹ̀lé ló kàn. Tí ò bá sí nlé, ẹ máa tó bẹ́ẹ̀ ṣe dàgbà síra yín, bẹ́ẹ̀ ni ẹ máa tó. Wọ́n á gbé ìgbálẹ̀ fún wa pé ká dà. Wọ́n ìfẹ́ náà kọ́kọ́ gbé fún mo tẹ̀ wá rò pé ìrì dájọ́ náà ni. Mo wá ran gangan ìrì dá, wọ́n gbé fẹ́ni kejì, wọ́n gbé fẹ́ni kẹta, mo ní dá. Wọ́n á ní káyọ ẹyọ kọ̀ọ̀kan, wọ́n ní á dáadáa, wọ́n ní tọ̀ tẹ́ bá ṣe ráyín lóṣooṣù ọ̀wọ̀ bẹ́ẹ̀ sì rí nù. Tẹ́ bá ṣe ráyín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wọ́n kápá yín, wọ́n sì ká yín lẹ́lẹ̀ kan náà. Èmi náà sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ, kò sẹ́ni tí kì í ṣẹra wọn o. A máa ń ṣẹra wa, ẹjẹ́ á dáríjìra wa. Níparí, ẹ dákun, àfáà ní má báàlù dìníkà láfáwí, wọ́n wá yí padà sí kọ̀lìbíkà. Má báàlù dìníkà tẹ̀rìdọ́ àtúdà nísàhú wàsàwúdù níyà kàmágìsù lómìnà dánásí. Gbé fóhun, gbé fóhun. Wọ́n máa yanjú àwọn tọ̀hún.
ترضى أن تدنسه.
Ọlọ́run ní kọlábù.
وبال دي قلبك.
Wàsàwúdù níyà ká
وثوب دنياك.
Magisu lómìnà dánásí. A sẹ́ra wa, tá bá ti sẹ́ra wa, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká gbàgbé rẹ̀. Lápapá jùlọ ní àsìkò sí bẹ́ẹ̀ bá ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí bàbá tó kù láyé, ẹjọ́ parí. Ọ̀sùn.
وبال قلبك ترضى أن تدنسه وثوب دنياك مغسول من الدنس.
Ẹ dákun, bàbá lè díjà lẹ̀ sí láàrin pẹ̀lú àwọn tí wọ́n wù tí ò yé wa, tí ó sì yé wọn. Ẹ jẹ́ gbàgbé ẹ̀. Àwọn ìyá lè dá wàhálà lẹ̀ sí wa lára tó sì yé wọn tí ò yé wa. Ẹ jẹ́ gbàgbé ẹ̀.
ما بال قلبك ترضى أن تدنسه وثوب دنياك مغسول من الدنس.
Ẹ jẹ́ gbàgbé ẹ̀, ká lè ṣọ̀kan, ká lè jèrè iṣẹ́ tí bàbá yìí ṣe lẹ̀, ká má bè bàjẹ́. Subhana rabbika.
على المرسلين والحمد لله رب العالمين.
Ká jókòó síbi tá a wà.
Ká jókòó lọ lọ́wọ́ kọ́ ti lọ.
Ká jókòó síbi tá a wà.
Ọ̀dọ̀ wọn là ń lọ nísìnyí.
Wọ́n ṣàdúrà fún wa nísìnyí.
Àwọn àgbọ̀nù ni wọ́n farabalẹ̀ lọ́wọ́ fún atẹ́nìsìn. Àwọn bàbá wa àgbà ìmáàmù Ọ̀fà. Àsọ pé àdámọ̀ lọ́wọ́ ẹ̀ àtẹ̀wò.
Ayẹ́tẹ̀wò.
Ọlọ́run bá jẹ́ kí wọ́n pé ojú ọ̀dà tọlọ́run lẹ́nu àwọn àgbàlagbà wọ́n ní láàárọ̀ ọ̀la.
Àmín.
Àwọn bàbá wa Ansarul Islam, àwọn alápàdé láàárọ̀ aago 10. Àlàyé àwọn alápàdé tó bá di ní ìrọ̀lẹ́ ọ̀la, insha Allah, ọba tó ìmọ̀kàsí yìí, àwọn alápàdé ní àyí lọ́túnla yóò máa ṣe bàbá wọn lọ́la ọba lọ́rin lọ́la pé ṣé àwọn ilé ẹ̀kan sí ọjọ́ pé mẹ́ta ṣe لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Wọ́n ní gbogbo àmọ̀bọ̀ wá sí mọ́sálásí jímà ní gbangba wájú ilé àwọn ibẹ̀ láti dòkólẹ̀ fìdáwù láago 10 lọ́túnla. Tó bá jẹ́ apá fìdáwù mbẹ́ àdarí bọ̀ wálé. Abájí káńtà ìtàn níjọ́ Sunday pẹ̀lú òkú Ọlọ́run. Bàbá àmọ́ wọn fà àwọn àna tán fún wa dáadáa. Àmọ́ ní sẹ́yìn báyìí, wọ́n fẹ́ wá ṣàdúrà lórí gbogbo tí àwọn àgbàlagbà bá wa sọ.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Kí microphone lọ sọ́dọ̀ ajá lẹ́sìn bẹ́ẹ̀ òun náà.
Ọlọ́run sàjọ rọrùn fún wọn.
Kó máa lọ síbẹ̀ dàrẹ́tì. Bàbá Adáni Àgèrè ilẹ̀ sí ọlọ́ba sáyẹ́nsì.
أتيت فناديت وأين المحتقر وأين المذل بسلطانه وأين المزكى إذا جميعا فقال مخبر وماتوا جميعا ومات الخبر فيا سعيني أني أناس مضوا أمامك فيما ترى
وهيهات يلتئم الزجاج إذا انفأ ويعود شيخ في شباب فؤادي. درجوا كما درج القرون وبينهم في الماء غير مخلد. فسقوا برابعهم شاب بيضا إلى من الملك الكريم الأجود. إن المنون هي السبيل فمن يكن لم ينتهج برحله فكأنقد. ما المرء إلا ابن الترى ولو تقى أفق السماء مسلم لم يخلد. أفق السماء بسلم لم يخلد.
اللهم صل على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح صل وسلم على جسده في الأجساد. صل وسلم وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
Ẹ jọ̀ọ́, kìí ṣe kí n wá ṣe wáàsí ni mo bá wá. Ọkàn bàbá sì lèmi ń gbé. Bàbá náà sì ń gbénú ọkàn mi. Nahnu ruhani halalna jasada. Tí ọba ti rí bàbá àbí tí ọba rí mi, tí ọba náà rí bàbá, àbùkù tó kàn yóò ti lọ pọ̀ jù. Mèsìkí ń bẹ̀rù gẹ́gẹ́ tí màá sọ̀rọ̀ bàbá. Èmi tí ẹ fẹ́ mọ̀ pé nìkan ta ní ń bínú. Inú tó bá ń bí tó lè confront wa, ọmọ àlè bínú ni.
ما في الحياة بقاء.
Tí ó di tọ́jú wá sí ọkàn. Ntẹ́mi kọ́ lára bàbá.
Tí o fẹ́ sí mọ́ yẹsẹ̀ tá